Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọkọ ẹ̀yà gbogbo wọn. Adébáyọ̀ fún ẹ̀ṣẹ̀ sára ní ọ̀gá. Tó ti lé Olúwa, ìyá tó Olúwa, ẹ̀jẹ̀ sára alágbẹ̀dẹ. Ayé aṣọ bá bẹ̀rẹ̀ ìlú. Ayé aṣọ bá bẹ̀rẹ̀ ìlú.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Mo tún wọ́n lọ jẹ́ human rights, ajá kan máa ń sọ ìrọ̀lá bí. Àwọn tí ń sàṣùrù bàbá àgbà. Àwọn tí ń sàṣùrù bàbá àgbà dúró lọ́sọ̀. Fíríkì fíríkì fíríkì. Bóyá put your account number there. Put your account number. Bóyá put your ọmọ ọmọ dábì wa.
Mọ́mí wa.
Dábì wa.
Mọ́mí wa.
You do well, you do well. Òṣè macaroni náà. Òṣè mi macaroni o. Èyí Abíọ́lá bí kì í ti lọ ṣe. Ilé macaroni ọ̀rọ̀ gbogbo. Èyí Abíọ́lá mi kì í ti lọ ṣe. Adébọ́lá bàbá ṣìlá. Ọ̀là ní màsíwá. Ilé òṣì ọ̀gá.
Wàhálà èkó. Ọmọ bá ṣẹlẹ̀.
Fíríkì fíríkì. Ọmọkọ́mọ. Adébọ́lá bàbá ṣìlá. Ọ̀là ní màsíwá. Ilé òṣì ọ̀gá. Óyá macaroni, óyá macaroni. Óyá macaroni. Mr. Macaroni. Óyá ṣe bá. Óyá ṣe bá. Óyá ṣe bá. Óyá ṣe bá. Fíríkì fíríkì. Ọmọkọ́mọ.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Tó bá gbọ́ fíríkì fíríkì ní Mr. Macaroni lórí. Tó bá gbọ́ fíríkì fíríkì ní Mr. Macaroni náà.
Àgbà bíkà.
Tó bá gbọ́ fíríkì fíríkì macaroni náà pé ẹ̀ ní ọdún. Ó ṣe gbọ́dọ̀. Àlẹ́ àṣẹyìn ọ̀gá ló bá fi lè mọ́ nìyẹn tá a bá fi yẹn sí wàásù. Yọlá tó bá yọ aláti fẹ́ yín ọ̀gá sí wàásù ojú wa lọ́lẹ̀ mọ́ Bíọ́lá táwọn o. Abíọ́lá kàwé òṣèlú ilé ẹsẹ̀ sì ní ọmọ. Ó ṣe fíríkì fíríkì yá. Fíríkì fíríkì ló máa kárí ọ̀rọ̀ ṣe. Bíọ́lá ìbára sí láà.
Ìjẹ̀bú
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àwọn tí ní lọ́dọ̀ ra Adébáyọ̀ ẹ̀ṣẹ́ Bíọ́lá Bíọ́lá Adébáyọ̀ ẹ̀ṣẹ́ ọmọ ká báwo ló ṣe ṣe jẹ́ bí ẹ sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.